Tó ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún. So ńgbà tí mo dàgbà, a fẹ́ yí tọ́rọ́ ní gbọ́dọ̀ bá wọn gbé, a fẹ́ yí kinní yẹn ká lè yí, torí kò sẹ́ni tí ò fẹ́ kọ́ mọ́ òun di lọ́ọ̀yà. Ṣùgbọ́n kinní yẹn wá da gbogbo nǹkan, gbogbo plan tán plan lórí mi ló dàrú. Àgbà tí mo jẹ́ ìpè Ọlọ́run yẹn ló fún mi ní ẹ̀mí gígùn, ló fún mi lálàáfíà, ló jẹ́ kí n lè wà léni. Ta bẹ̀rẹ̀ iṣẹ́ ìpè yìí, kò sí ìrọ̀rùn ńbẹ̀. Iṣẹ́ ìpè sì ni ó rọrùn. Ẹ lọ sí Bible kó lọ kọ́ bọ́n ti ń ríran, lọ sí Bible school kó kọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀. Kò sí yẹn látijọ́. Ọlọ́run ló máa fọ̀rọ̀ sí ẹ lẹ́nu bíi ti kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù. Now nígbà tí máa bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, ẹ kì í ṣe pé ó rọrùn bí mo ṣe sọ. Kérúbù ni wọ́n bí mi sí. Ibi tí wọ́n ní kí n lọ gbé, tí má bá wọn ẹbí bàbá mi gbé, máa kú. Mo máa bá wọn gbé, mò ń dákú lójoojúmọ́, máa ń dákú lójoojúmọ́ ni o. Nípasẹ̀ ó wà lẹ́yìn ẹsẹ̀ mi bì níbi tí wọ́n ti dáná sun mí kí n má lè padà wá mọ́, tí mo tún jí padà. Egbò yẹn wà lọ́sẹ̀ mi fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Bẹ́ẹ̀ ni ròbó wà nídìí mi tó ń ṣe ẹ̀jẹ̀ ṣùrùṣùrùṣùrù tẹ́ ṣe máa tẹ̀lé mi lẹ́yìn. Ìyẹn lọ́ fi kú wá gbé mi lọ́ fi mí jìn lọ́dọ̀ ọkùnrin kan kí n máa gbé bẹ̀. Torí àwọn bàbá mi ò mọ rẹ́fúlẹ̀ nǹkan tí mo lè gbé bẹ̀, wọn ò mọ wòlíì kan tí mo lè gbọ́dọ̀ ẹni tí wọ́n mọ̀ lẹ́kọ̀ọ́ tí mo lè gbọ́dọ̀ ẹ̀ ní iṣẹ́ kápẹ́ńtà ló ń ṣe. Sọ ọkùnrin náà dẹ̀ ń gbé Adéyẹmí Street lóṣòdì, iṣẹ́ kápẹ́ńtà ló ṣe, ọdọ́ ẹ̀ mo ń gbé. Mo tún wá dọ̀dọ̀ tiẹ̀ ṣe ló sọ mí di arúpákó, ló sọ mí di kápẹ́ńtà, ló sọ mí dẹrú. Èyí tó yẹ kí n fi lọ́lé ìwé máa dá mi dúró tó bá ti níṣẹ́, màmá lọ bá arúpákó ní Cairo lóṣòdì wá sí Adéyẹmí ń bí. So ńgbà tó tàkókò fún Ọlọ́run tó ti fẹ́ lò mí fúnra ẹ̀, kérúbù tá a máa ń lọ lọ́dọ̀ tí mò ń gbé yẹn, ó wà ní Dálékọ́ ní Mushin lọ́hùn, láti Oṣòdì mẹ́rin láti máa lọ ládéyẹmí Street sí Dálékọ́ yẹn. Ìgbà tó tó àkókò tí mo fẹ́ gba ìpè yìí, Ọlọ́run fún ẹ̀ ló lé mi kó lọ́dọ̀ ẹ̀, torí wọ́n jí nǹkan ní ṣọ́ọ̀bù ẹni yẹn. Àwọn kan máa ń kẹ́rù wọn síbẹ̀, wọ́n ń pàtẹ́ǹtà, wọ́n máa ṣe rìwáńdà. Ìgbà tó wá jí ẹrù yìí, gbogbo ibi tó ti lọ bèrè sí ẹni tó jí ẹrù yìí, èmi ò jí ẹrù, orúkọ mi ló ń jáde ńbẹ̀. Ọ̀dọ̀ aláàfáà, ọ̀dọ̀ babaláwo, gbogbo ibi tó lọ iná mú mi lọ lójú mi náà, kíní ẹ̀dẹ̀ mú mi, èmi ló mú pé mo jalè, èmi ò dẹ̀ jí nǹkan. Ọkùnrin tó bá dẹ̀ gbọ́ máa nà mí, mo á sá lọ. Ìgbà àkọ́kọ́ náà ti máa sá lọ sọ́dọ̀ àwọn òbí mi. Ìgbà tí mo wá sá lọ, wọ́n dá mi padà pé àní mi lè bá wọn gbé. So gbogbo àtakùn sọ yìí náà tẹ́lẹ̀, ìwé náà takùn kàn kú sí lọ́pọlọ. Mo ti di géńdé, mo tún ń tọ̀ lé. Mi dẹ̀ ń tọ̀ lé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò ń tọ̀ lé tẹ́lẹ̀, mo dẹ̀ ń tó ń tọ̀ lé. Ọ̀tọ̀ ni máa jìyà yẹn lọ́tọ̀ pé mo tọ̀ lé, ọ̀tọ̀ ni pé mi ní gbọ́dọ̀ jẹun sùn kí má bàa tọ̀ lé, màá tún tọ̀ lé náà. Ṣùgbọ́n gbà tí mo wọnú ìpè yìí, tí mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yìí, kò sówó nígbà yẹn o, kò sówó oúnjẹ, kò sówó oṣù o. Ìwọ lọ́lọ́run pè ẹ́ o, Ọlọ́run tó pè ẹ́ ló máa bọ́ ẹ o. Tó bá ṣe mọṣẹ́ jẹ́ sí, tó máa ń rán ẹṣẹ́, bó bá ṣe lọ sí, àwọn àlejò ló máa tìpù ẹ. So pẹ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, asáà ń yí mọ́. Mo máa ń lọ sílé wa lọ jẹun lálẹ́, torí ṣọ́ọ̀ṣì jìnnà sí family house wa. Ọjọ́ yẹn bàbá mi kàn tẹ̀ dé bá mi ni pé kí ló wá ṣe ń bí? Bóyá bàbá mi gbọ́ mẹ́sẹ́jì mi kàn sọ fún mi dè ní, ó náà máa lè ní mi gbọ́dọ̀ délé òun mọ́. Ó dẹ̀ sọ pé tí wọ́n bá rí mi, ọlọ́pàá gbé mi. Mo lè lọ bá brother, senior brother, pé báyìí báyìí làbúrò yín sọ. Ó ní kí n sọ pé òun ní ilé bàbá tèmi lèmi wà, kóun lọ sílé bàbá ẹ̀. Báwo mo ṣe fẹ́ sọ, n bá fi lélẹ̀. Wọ́n jíṣẹ́ fún mi kí n má kí n kó mẹ́ẹ̀ kí n lọ sí ìlà oòrùn. Mo lọ ságbára ẹ, wọ́n tún wá túnṣe yẹn jẹ́ pé kì í ṣe ibi tán ní kí n lọ nìyẹn, Èkó náà ní kí n wá. A tún wá yí síra pé kò náà làgbára. Wòlíì kan sọ pé kì í ṣe bẹ́ẹ̀. Mo ṣe wá sí àgbára, mo ṣe wá sí Èkó yìí ní Ọmọlọ́gẹ̀dẹ̀ ní mìíràn. Mo wà lọ́dọ̀ àlùfáà kan tó yẹ gbéjọ kalẹ̀ níbẹ̀. Inú gbó ní gbogbo bẹ́ẹ̀ ń gbà yẹn, kò sí gbòòrò níbẹ̀, oko obì, oko kòkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omi odò lẹ́ máa lọ forí pọn wá fáwọn tó ń ṣiṣẹ́ fún, tó máa gbàdúrà fún. Asátún yí mọ́ lọ́dọ̀ àlùfáà náà, a máa sunú drum tó jò bá rọ̀ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbọ́nyẹ̀ péjọ wàrà ṣe lébọ̀ tí wọ́n fi kọ́ ṣọ́ọ̀ṣì, lọ sí rimas ní mìíràn lọ ṣe lébọ̀ ká lè fi jẹun. Máa lọ lẹ́ẹ̀kan lọ́sẹ̀ tàbẹ́ méjì lọ́sẹ̀. Èyí tó bá ti rí ibi lébọ̀ yẹn ló máa fi jiyàn wọ́n lọ́lọ́run pè ẹ́. Kò sẹ́ni tó mọ̀ pé Ọlọ́run pè ẹ́, ṣùgbọ́n ṣé Ọlọ́run ń tẹ̀síwájú, Ọlọ́run ń tayé mi dábìrà tó pọ̀ pọ̀tà gbọ́dọ̀ tọrọ. Bá bá fún ẹgbọ́n tó bá ń pẹ́ wà ní o ti yó wà ní ẹ ṣe sà, Ọlọ́run àbùkù gbọ́dọ̀ gbà. Àrí bí ẹ̀ṣẹ̀ ń gbà yẹn tó bá tọrọ, àrí bí ẹ̀ṣẹ̀ tó bá purọ́. Bọ́ lẹ́nìí náà láti rí pé bí ọba parọ́ nísìkò bí Ọlọ́run nú kò bíyàn nú, ẹni parọ́ nísìkò ló ní ayé, ẹni bá ń sòótọ́ ọ̀tá èèyàn ni. So bí pé yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Láti bẹ̀ mo kúrò lọ́dọ̀ àlùfáà yẹn. Nígbà tí mo rí pé ìyá abẹ yẹn pọ̀, tí wọ́n fẹ́ ìyàwó kan, ìyàwó yẹn fẹ́ rí mi sójú, mo kúrò ńbẹ̀. Mo wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ kápẹ́ńtà. Bàbá mi wá ṣe wàá ràn mí lọ́wọ́, bàbá tí ò fẹ́ rí mi sójú. Láti ọ̀dọ̀ bàbá yẹn tí mo ti kúrò, mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ kápẹ́ńtà yẹn pẹ̀lú nǹkan kékeré tí bàbá yẹn fi ràn mí, tí bàbá mi fi ràn mí lọ́wọ́. Láti bẹ̀rẹ̀ náà mi gbádùn iṣẹ́ náà. Láàrin ọdún kan tí mo bẹ̀rẹ̀ sóṣù 6, mo ti ní ọmọọṣẹ́ méjì, mo ti ní German, iṣẹ́ ti kúnlẹ̀ rẹpẹtẹ. So mi rí sí nǹkan kan. Mo ṣe table tennis tó ń gbá, tó bá tún dalẹ́ màá tún gọ̀kadà lọ, màá fi kérò. Asáà ń jẹ gbogbo ayé yẹn mọ́ra wọn náà. Gbogbo àwọn tó wà mọ̀ ṣiṣẹ́ bíi willingly something, màá ṣe bí ọ̀fẹ́, màá fowó gbéra nǹkan, máa ṣiṣẹ́ fáwọn èèyàn kan máa lọ.
Ìránṣẹ́ kan wá pè mí páwọn gbéjọ kalẹ̀ kí wọ́n assist àwọn. Wọ́n ti jọ́sìn níbi tí mo ti kúrò yẹn rí. Mo lọ lájégúnlẹ̀ ní ìlò. Ibẹ̀ yẹn ni mo ti wá bẹ̀ sí lọ sínú ẹ̀mí léra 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 léra. Tọ́nà Ọlọ́run bínú pé tí n bá ti gba iṣẹ́ yẹn padà, òun á pa mí, òun á ṣe oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ sí ṣẹlẹ̀. Nínú ẹ̀ ni mo bímọ, nínú ẹ̀ lọ́mọ lọ. Mo wòyàn sàn. Nǹkan tó ṣe àwọn tó mo wòsàn yẹn ló ṣọmọ tọmọ fi kú. Láti bẹ̀ mo wà force láti ju gbogbo nǹkan tí mo kó jọ sílẹ̀ tí mi mú kankan jáde ńbẹ̀. Mo wá jókòó ti pè yẹn. Láti bẹ̀ ni wọ́n mo ní àlejò kan, wọ́n ní kí n charge ẹ̀. Ìgbà tí máa sọ̀rọ̀ gbogbo charge náà, wọ́n ní kí n gba 200,000, mo sọ ₦700. Ìyẹn kan ti ẹ̀rẹ́ ní pé lóye mọ̀ṣẹ́ rẹ̀ ní máa yìí mọ̀ṣẹ́ kò mọ̀ṣẹ́. Ìyẹn ni wọ́n wá bá mi sọ̀rọ̀ kí n gbowó lọ́wọ́ ẹ̀. Mo wá ní ó dáa, tá a bá rí 20,000 a lè ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ó fún mi 20,000, mi ì rí owó yẹn rí. 20,000, ₦20 ní highest money tó wà nígbà yẹn. Mo wo máa aṣọ, mo fi ṣe pillow ni. Tí màá jí lóru, màá tún tẹ̀ wò, màá tún yẹ̀ wò pé ṣówó ìṣì náà ni. Ìgbà tí mo rí pé òun ẹ̀fẹ́ yà mí owó rẹ̀, mo gbé travel, mo gbé sínú òkè ọ̀dà, inú agolo ọ̀dà, alágolo ọlọ́mọrí, mo lọ gbé tọ́jú sílùú mi lórí àjà. So ẹnìkan náà fẹ́ ra lẹ̀ fúngbà tí ó wàá rà, wọ́n á sọ̀rọ̀ lẹ̀ kan níbi tí mo gbéjọ sí lẹ́ni. Mo wá fowó yẹn deposit fún lẹ̀ kúkú ra lẹ̀ náà. Ìgbà tí mi ò rówó san, wọ́n gbé mi kúrò ní gbangba, wọ́n tún gbé mi wọnú, mi tó rówó san, wọ́n gbé mi débi tí mo wà báyìí. So lópin ọjọ́, ẹni tí mo gbowó yẹn lọ́yìn jọ́ tí mo rí lẹ́yìn ọdún kan sí méjì, mo á jẹ́wọ́ fún pé mo pé oúnjẹ yẹn, mo gbowó lọ́wọ́ ẹ ni o. Inú ẹ dùn, ó embrace mi, ó wá dúró tì mí. Mo nítorí mo sọ tọ́ fún yín jọ yẹn, nǹkan tẹ́ fẹ́ ṣe òní ìdí owó yẹn mo fi ralẹ̀. Inú ẹ wá dùn, kó dúró tì mí, ó kó slate fún mi, ó tún fún mi lọ́wọ́, ó dúró. Ẹni ẹ̀ máa ń ṣe ní airways, ó máa ń travel, àwọn tó máa bá plane travel yẹn ni. Láti bẹ̀ asáwà ń bí nínú igbó náà, à ń dáko, à ń gbọ́ yẹn pé ojú ọgbàrá bí ìyá tó ti mọ́ wa lára tẹ́lẹ̀ náà, a sì ń kọ́ntínú láti máa jìyà yẹn lọ. Bí ipa ṣe ń sáfù èèyàn, a ṣe bí pàwàlà níjọ yẹn náà, à ń sáfù èèyàn nínú igbó yìí náà. Igbó lọ́tún ló sì ní o, gbogbo àdúgbò igbó ni rán, kò sí ọ̀nà kékeré ló gbà àdúgbò yìí kọjá. Bíríìjì pàjá yẹn, bíríìjì onípákó ló wà ń bẹ̀ ńgbà yẹn táwọn sójà ṣe nígbàjọba ológun asan yìí mọ́. Nígbà tí máa bẹ̀rẹ̀ revival ládùúgbò, bẹ̀rẹ̀ pẹ̀lú speaker ẹyọ méjì. Ẹni tó fún mi ní fújì ni mo lọ kó ní òkè kòtò lágége. Orí mo fi ru speaker yẹn dé yànà pàjá. Igi tó fi ṣe mi ìmọ̀ orúkọ tí mo lè pe igi yẹn, ó jábọ́ kò fọ́ náà ń pè. Speaker náà kò sí speaker nú ẹ, igi lásán nínú mi dùn bí pé mo rówó yẹn ni. Mo á wá àwùjá yẹn, mo lọ ṣe prayer mi kan bá ń bẹ̀ lọ́dọ̀ ọ̀gá mi kan bá ní àkè ó ní ó ti bàjẹ́ kò lè dà. Mo ní màá tún ṣe. Mo gbé bá rédíò kan build sí o, mo bẹ̀rẹ̀ service lẹ́yìn tá a ti kọ́kọ́ fi mọ̀ ṣe 800 lẹ́yìn tó ṣe mọ̀. Lẹ́yìn ẹ̀mọ́ Grace náà pa ẹni tó gé ọ̀pá, wọ́n gba ₦100 dọ́sìn kan ọ̀pá, ₦100 náà ni ọ̀pá dọ́sìn kan. Òun la fi kan church yìí ká. Nígbà tí a tún graduate kúrò nù mọ̀ sínú ọ̀pá, a graduate sínú yẹ̀pẹ̀ ojú ọ̀gbàrá tá a fi kọ́ church. Lẹ́yìn la wá graduate kúrò nù yẹ̀pẹ̀ ojú ọ̀gbàrá yẹn, la graduate sínú cathedral tá a wà lẹ́ni tí gbogbo yẹn wá mọ̀ ní Òkìkí Mọ́lẹ̀ Ayọ̀ Cathedral ní Kọ́lá. Bí gbogbo ẹ̀ ṣe wá lọ nìyẹn. One ní ọjọ́ ìbí mi tá a wá ń sọ, mi ò rántí ọjọ́ ìbí mi rí, torí ẹni tó bá dáa fún ẹni tí inú ẹ̀ dùn ló rántí pé wọ́n bí òun, ló rántí pé ìyà jẹun, ìyà ò jẹ́ ló ní kò ní dáa fẹ́ni tó nà mí. Bí ìyà bá tó yà, wàá ṣàdúrà fẹ́ni tó nà ẹni. Nígbà yẹn mo á rántí pé ó yẹ kémi náà tẹ̀lé máa dúpẹ́ ní ọdọọdún pé Ọlọ́run ṣe mí láwọn oore kan. Ìyẹn ni mo fi wá wò ó, mo á lọ béèrè, wọ́n fún mi ní ìwé ọjọ́ ìbí mi nílé wa. Mo wá rí i pé àṣekọjọ́ tó bí mi ọ̀tọ̀jọ́ tó mo fọjọ́ tèmi fọkàn sí i. Mo wá láti máa dúpẹ́ lọ́dọọdún lọ́wọ́ Ọlọ́run. Máa kó àwọn ìránṣẹ́ Ọlọ́run jọ kájọ gbàdúrà pẹ̀lú òkìdá ọkùnrin ní ọjọ́ kan ní ọjọ́ bí mi kú ọ̀la lọ́ndì 5. Mo yẹ máa ń ṣe lọ́dọọdún nìyẹn. Tó bá dé ọjọ́ bí mi yẹn gan, máa ń ṣe sẹ́mínà lórí ìgbéyàwó àtọkùnrin àtobìnrin tó ti fẹ́ yàwó àti tí ó ti fẹ́ yàwó, lájẹ́ kán fi ìrírí ìgbéyàwó hàn àwọn ènìyàn, àtúnjọ gbàdúrà papọ̀. Sunday tó bá tẹ̀lé ni mo máa ń ṣọpẹ́. Ìyẹn ni bí ọ̀rọ̀ ti ọjọ́ ìbí tí ẹ bèrè ní ọwọ́ mi. So now ká wá bọ́ sórí pé ìyà nínú iṣẹ́ ìránṣẹ́, kí gold tó di gold, inú náà ló máa gbà kọjá o. Kí wúrà tó di wúrà, iná ló máa gbà kọjá. Bíbélì sọ pé ẹni tó bá forí tì í dópin ni a máa gbàlà. Bẹ́ẹ̀ ni ọba dẹ̀ máa jẹ́ nǹkan láyé, ó gbọ́dọ̀ rí nǹkan sọ. Tó o bá ti rí nǹkan sọ, ò lè jẹ́ nǹkan, torí rí ni àgbà no ló kéré lọ́jọ́ orí lóòótọ́, ṣùgbọ́n àwọn nǹkan tí mo rí ó jọjọ́ orí mi lọ. Àwọn nǹkan tí mo rí, èèyàn ti kú sí mi lọ́rùn nínú ìjọ yìí. Èmi mo ní kọ́ máa lọ bímọ sọ́spítù kan, wá bímọ sáyìíká. Mo pè wọ́n padà, ẹ má bọ̀ náà ọ̀rẹ́ mi, ẹ wá bímọ síbì. Mo wá para parí ìṣòro yẹn, mo lọ sùn, wọ́n dẹ̀ wá jí mi gbagbagbagba, ó ti ṣẹlẹ̀ o. Mo dìde, ọkàn mi kàn tẹ̀ wà lókè mi, kí ló dé? Èèyàn mi ò rí experience pé èèyàn kú rí nínú iṣẹ́ ìránṣẹ́. Mo wá gba pẹpẹ lọ, mo lọ gbàdọ̀ wọ Ọlọ́run ẹ, ó dẹ̀ mọ́ mọ̀, ó jẹ́ kí n ṣe mistake yìí. Mo dẹ̀ gbóhùn létí mi ní pé kí n gbé omi tó wà lórí pẹpẹ yẹn pẹ̀lú agogo yẹn. Ọmọ náà ti jáde yunifásitì nísìnyí, ọmọ tó kú lọ́dún náà lọ́hùn, tí yẹ ẹbí tó kú pẹ̀lú oyún ẹ̀. Nígbà tí mo dénú ọ̀pá tá a fi kọ́ ilé ààbò, mo wá débẹ̀, mo ń lo agolo lórí, mo ní kàn fẹnu ẹ̀, mo bomi sínú ẹnu obìnrin náà, mo wá gbàdúrà fún obìnrin kan tẹ̀ ó kàn sọ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ lálàá ń sìn pé mọ́tò kan gbé mi lọ ní òkè. Nígbà tí a dé òkè, mọ́tò yẹn dákú lórí òkè yẹn, Wọ́n wá ní kí gbogbo èèyàn tó wà ní mọ́tò yẹn bọ́ọ̀lù, wọ́n fẹ́ ṣe ẹ́ńjìn, wọ́n fẹ́ wo nǹkan tó ṣe ẹ́ńjìn. Ìgbà tó ń tún mọ́tò yẹn ṣe tán, gbogbo èèyàn wọlé, wọ́n ní kí n padà pé mọ́tò ibẹ̀ yẹn fún, kí n padà sílé, pé mọ́tò mi kì í máa bá bọ̀. Obìnrin náà ṣì wà láyé di èní, ọmọ náà ṣì wà láyé. Ó jẹ́ ìyanu kan tó tóbi tí Ọlọ́run kọ́kọ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀. Èmi gangan ìyanu ni mí, torí gbà tí mo débí tí ò tí ju oṣù 2 lọ, ejò fọ́ ojú mi méjì, ejò tọ́ sójú méjì tí mi ò ríran mọ́. Ìyẹn mo sunkún sọ́lọ́run lọ́rùn pé ojú ò tí ì fọ́, mi ò yó, ṣégbà tójú wá fọ́ ni mo fẹ́ yó? Ọlọ́run dẹ̀ gbàdúrà mi. Wọ́n ní ká máa wó mi ọyàn káàkiri. Ta ló fẹ́ fún wòlíì lómi ọyàn tí wọ́n ní sọ pé fẹ́ fi ṣe nǹkan ni? So nínú ẹ̀ ni mo ti rí ìdánilẹ́kọ̀ọ́ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe sójú lénìí tí ojú ò bá ríran dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí mo fi sọ pé bí ìyà ò bá jẹ èèyàn kì í gbọ́n. Ìṣòro ènìyàn ló máa ń fúnyàn níbi téèyàn ń lọ. Ìṣòro ènìyàn ló máa ń fún lọ́nà àbáyọ. Ìṣòro ènìyàn ló máa ń jẹ́ kéèyàn mọ̀ pé èèyàn lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n gbogbo ẹ o, èèyàn nídìí forítì, torí ẹni tó bá forítì dópin ni a ó gbàlà. Lóòótọ́ lónìí, fábì lọ́tún, fábì lósì, kó tó dàbẹ́ kò yí sí náà. Ká tó ká kọ́ ìjọ tí a wà nú ẹ̀ yìí, mi ò rí èèyàn kan tí ó ṣàánú mi tó pẹ́ títí lọ. Ọlọ́run á mú mi lọ sínú ìrànjọ́ kan pé òun fẹ́ kọ́ church fún mi, lẹ́yìn tí mo máa ń dá ṣe ìsọjí tí mo náwó le tí ò sólùrànlọ́wọ́, owó tó yẹ kí n fi jẹun mo fi ń ṣe television program, ṣe gbogbo ẹ̀. Ọlọ́run á ní kí n lọ sínú àwọn oṣù 3, òun fẹ́ kọ́ church fún mi láàrin oṣù 3, tí ó dẹ̀ jẹ́ tí mo fi lọ àwọn àgbààgbà anújẹ̀dán ní kò lè possible, kò sówó ńlẹ̀ náà. Mo dẹ̀ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pẹ̀lú ìnira. Ọlọ́run ní kí n máa ṣọpẹ́, mo dẹ̀ ṣe títí kun láti máa ṣọpẹ́ yẹn. Mo ń ṣọpẹ́ kéékèèké fún Ọlọ́run. Ìjọ tí Ọlọ́run lu ẹnìkan láti sọ fún mi pé Ọlọ́run ní ohun tí òun ní kí n ṣe mi ì tí ì ṣe, kí ni kí náà ní mi ìṣọpẹ́? Mo ń ṣọpẹ́, ó ní kì í ṣe ọpẹ́ yẹn Ọlọ́run fẹ́, ọpẹ́ tó máa ní mí lára ni. Ìyẹn Ọlọ́run wá dé lódindi. Ìgbà tí máa bẹ̀rẹ̀ sí máa continue pẹ̀lú ṣọ́ọ̀ṣì, mo ti kọ́, mo ta mọ́tò kìíní, mo ti ta kejì, ẹlẹ́kẹta tí mo fẹ́ tà ni wọ́n ná nínàkúnà ni Ọlọ́run dé fún rẹ̀. Ló jẹ́ gbàtà máa kọ́ ṣọ́ọ̀ṣì, dọ́là la fi kọ́. Ọlọ́run kan tẹ̀ gbé ọ̀rọ̀ dìde, ó wá di pé èèyàn kan ti àwọn oríṣiríṣi èèyàn send dọ́là, àwọn tó yẹ kó rí mi tí ò rí mi tẹ́lẹ̀ wọ́n wá ń rí mi. Ìyẹn mo dúpẹ́ lọ́ fún Ọlọ́run pé ọ̀rọ̀ mi yẹ kí n máa wá dúpẹ́ pé ó yọ sí mi níbi tí mi ò rò, ó dẹ̀ gba ibi tí mi ò rí, ibi tí ò sí ìrànlọ́wọ́, òun ti kára rẹ̀ gbé ìrànlọ́wọ́ dìde ní ibẹ̀. Wọ́n àǹtá bá tún ní ká máa sọ lọ. Nígbà tí mo kọ́ ṣọ́ọ̀ṣì tó gún dìde gan, nígbà mo ti níjọ, mo ti níbì kan tí mo rà síkò láti fi ṣe ìjọ tí ò sí ìrànlọ́wọ́, táwọn òpé bẹ̀ yẹn kéré, a máa nídìí ibi tó tóbi, a máa nídìí ibi tó tóbi. Nínú ẹ̀, nígbà tí mo wá kọ́ bí tán tí mo bẹ̀rẹ̀ Kòròdú, ni wọ́n rí pé ha, ọmọkùnrin náwó lọ́wọ́ wọn dẹ̀mí kò sówó ètò wà náà là ń ná lẹ́sẹ̀kẹsẹ̀ padà. Nínú ẹ̀ mo ní stroke. Nínú stroke yẹn ni ó jẹ́ experience burúkú tí ò dáa, tèmi gbọ́dọ̀ pé mo máa kú. So but ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sá fún mi. Àwọn èèyàn kan sọ pé nǹkan tí mo ṣe ló dà lé mi lórí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ló pè mí pé ṣé kìí ṣe pé mo wà nú awo, ṣé kìí ṣe pé mo dọ́gbọ́n sí i? Ní mi ìdọ́gbọ́n sí i, tí n bá dọ́gbọ́n sí i, ọgbọ́n kí n fẹ́ dá? Àdúrà ni mò ń gbà, torí kò yá, ó yà àwọn èèyàn lẹ́nu pé ṣé kìí ṣiṣẹ́ náà ni wọ́n ń ṣe tí ìbùkún yẹn fi tó báyìí. Kì í ṣe pé ìbùkún yẹn wà náà, ìtàn fún mi yẹn, mi ò mọtí, mi ò jobì, mi ò jorógbó, mi ò kóbìnrin, mi ò lọ club, but díẹ̀ tí n bá rí mo máa ń rí lò lẹ́sẹ̀kẹsẹ̀ láti fi ṣe nǹkan kan kọ́lọ́hún lè rí. So nínú stroke mi yẹn, mo ní kó gbé mi kúrò ní àdúgbò yìí. Àwọn èèyàn kéde pé mo ti kú ooo, eléyà pè mí gbọ́, wọ́n ló ti kú, màá ní mi kú, mo wà láàyè. Mo wá ń ṣe spiritual tèmi náà mọ̀. Mo dẹ̀ lọ sí General Hospital ní Ìkòròdú títí ara mi yá. Ara mi yá lẹ́yìn oṣù bíi méjì mẹ́ta tí mo bọ́ nínú àìsàn stroke. Mo wá fẹ́ padà síbi, Olúwa ní kí n má padà. Mo wá ìròyìn tí mò ń gbọ́ bí ìjọ ṣe dà, inú mi ò dùn. Nígbà tí mo padà sí orí ìjọ yìí, Ọlọ́run ní kí n má sùn lẹ́jọ́ ẹ̀, mo lọ wá bí sùn. Nígbà tó dijọ́ kejì tí mo kí àwọn èèyàn tí ó ràn mí lọ́wọ́ nígbà tí mo strict láwọn ìránṣẹ́ Ọlọ́run méjì tó súnmọ́ mi, tó ìkan bí bàbá mi nínú Olúwa, ìkan bí ọ̀rẹ́ mi nínú Olúwa. Nígbà tí máa padà délé, mo fẹ́ bọ́ọ̀lẹ̀ nu mọ́tò, ẹ̀yìn mi ti re, mi ò lè dúró sára, mi ò lè kúnlẹ̀ sára. So mo sáfọwọ́ mú nǹkan wọlé ni, orí ìdùbúlẹ̀ ni mo wà fódìdí ọ̀sẹ̀ kan again. So ìyẹn mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan nínú Olúwa, wọ́n pè ní Abíọ́dún ọmọ Balógun Àjínde, ní Singa ní ṣọ́ọ̀ṣì wọn wà, Oǹdó ni wọ́n, ní bọ́lẹ̀ Èkìtì ṣá, ọmọ Èkìtì ni wọ́n. So bàtí inú iṣẹ́ náà la pàdé bọ̀, bàbá ló jẹ́ fún mi, bọ̀dá ló jẹ́ fún mi, gbogbo nǹkan náà jẹ́ fún mi. Àwọn náà wá sọ pé irọ́, kí sọ̀rọ̀ hospital, irọ́, kí ló dé, kí ló ṣe fún wọn tó yìí? Pẹ̀lú eré lọ́tún, pẹ̀lú eré lọ́sì, pẹ̀lú àdúrà, Ọlọ́run yọ mí. Wọ́n gbé lọ sílé kérúbù kan tó lẹ́nu pé kò sí àjẹ́ náà. Mo ní ẹ wo bàbá, àwọn àjẹ́ ló ń dà mí láàmú, ẹ má wulẹ̀ gbàdúrà náà rí inú ẹ̀mí. Ó ní kò sí àjẹ́ náà. Ó ṣírò owó tó máa gbà 40 something thousand bọ́ fún wòlíì ọ̀hún. Ṣùgbọ́n gbà tó máa dijọ́ tán ní ká wá, mo pe bọ̀dá tí a jọ lọ tẹ́jẹ́ gbọ́n mi yẹn, fóònù wọn ò lọ. Mo ní kí dírẹ́fà mi lọ, wọ́n ní ó lè yọ fóònù wọn látọjú wíńdò, wọ́n rẹ́ nẹ́ẹ̀tì wọlé. Ó mọ̀ pé ogun tèmi ẹ̀rọ tó dé ọ̀dọ̀ tiwọn. Mo ra fóònù kékeré kan kan tẹ̀ ra sim sí. Ìgbà tó máa délé wòlíì yìí, níbi tá a lọ, wòlíì ti kú, wọ́n ti sin wòlíì tó ní kò sí àjẹ́ náà yẹn. Mo ní fàkókò yìí sọ fún wa ní pé ẹni tọ́lọ́run pa, kò sí ẹni tó lè pa. Òṣàbí Ọlọ́run ò sí o, tó bá tì ní Ọlọ́run lọ sìn. So bó bá ń fi nǹkan kan Ọlọ́run yọ kúrò, jẹ́ kó jẹ́ Ọlọ́run fún ẹ. Ọlọ́run ló dẹ̀ máa jẹ́, á dẹ̀ fún wa ní ìràpadà. Òun ló ní ẹ̀mí wa, ó lè gbà á, torí ẹni tọ́lọ́run pa, ẹnìkan ò lè pa. Mo gbàdúrà kó dára fún wa.
Kí ọkàn wa dẹ̀ balẹ̀. Náà ká wá wá sínú ti ìran.
Ìran 2020, the prophecy for the year 2020 by our Father in the Lord, Prophet Dr. M.S. Fabiyi, JP. At least we have like 42. We have 42 prophecies by our Father, and I'm going to read all of them one by one now. I'm starting from number one. Number one prophecy for the year 2020 by our Father in the Lord, Prophet Dr. M.S. Fabiyi. This year is a good year, but the evil deeds is much than the good deeds. We should pray that the evil deeds shouldn't overcome the good deeds, because there is vengeance for people with good and evil deeds this year. Number two, it is a year of great, great inflation. Things will take a wrong dimension in the hands of the government, but God will manifest. Number three, the government will have great inflow of money this year. Money will be collected from those who embezzled, but at the end it proved abortive. Number four, many government workers will be exposed this year for theft and mismanagement of money. They will be brought to justice. Number five, contraband enters Nigeria border due to unconsciousness, but the government brought them to justice. Number six, from the sea, much contraband will enter the country, but we will be exposed. Number seven, loss of hardship in the country. There will be loss of armed robbers, but they will be brought to judgment. Number eight, there will lot of money rituals. People will be kidnapped. They shall be caught with their godfathers. Number nine, there are series of fire outbreak, but we should be very prayerful and be cautious of fire and electricity so we can conquer it. Number 10, some terrorists will waste people's lives for no reason. Number 11, those using policemen, soldiers, and other armed forces close to state, kidnap and take lives for no reason will be of increase, but they shall be exposed. We should be mindful of our movement this year. We shall not fall into their hands. Number 12,